Ìpínlẹ̀ Èkó ti gbóṣùbà òkàrẹ́láì fún ìṣèjọba gómìnà Akínwùmí Àǹbọ̀dé lórí afárá ẹlẹ́sẹ̀ Òjòdú sí Bẹ́gà. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí Ṣògorẹ́nìkejì ti jẹ́ ilé ìlábọ̀ fún wa.
Àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó ti gbóṣùbà káre láì fún gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé fún iṣẹ́ àkànṣe afárá ẹlẹ́sẹ̀ eléyìí tí ó wà ní Bẹ́gà ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Gẹ́gẹ́ bí a ti mú wá fún wa tẹ́lẹ̀ rí, báwọn ènìyàn ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti pèsè afárá ẹlẹ́sẹ̀ fún wọn látàrí bí ìjàmbá ọkọ̀ ṣe ń ṣe àwọn olùgbà òpópónà náà lásìkò tí wọ́n bá fẹ́ sọdá sódì kejì. Àmọ́ ní báyìí tí iṣẹ́ sì ń lọ lọ́wọ́lọ́wọ́, bí ó tilẹ̀ jẹ́ pé kò tí ì parí tán, gbogbo ènìyàn ló ti ń gun afárá náà tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó fún ríro tara ìlú nínú ìṣèjọba wọn. Ẹ gbọ́ bọ́n ṣe sọ.
Àrùn fáyọ̀ bí òṣì ọ̀pẹ́ lórí ojú ọ̀nà Àǹbọ̀dé, lágbára Ọlọ́run ilé àtọ̀nà ò ní bàjẹ́. Nítorí fún kínní ojú ọ̀nà yìí mọ́tò ti pààyàn jù ń bẹ̀. Ní kéèyàn fẹ́ àtọmọdé àtàgbà tẹni tó ń lọ bí iṣẹ́. Ọjọ́ kan èrò Ọlọ́run bá mi láàárọ̀ kùtù, wúmà yẹn lọ bí iṣẹ́ ni ó jáde ní ṣọ́ọ̀ṣì. Mọ́tò dẹ̀ pa síbí yìí, orí lọ́tọ̀ ẹsẹ̀ lọ́tọ̀ mi lè sùn mọ́, ẹ̀mí ẹ̀bẹ̀ jáde ó ń sáré kiri ni. So nípa ti bíríìjì ilé àtọ̀nà Àǹbọ̀dé ò ní bàjẹ́ o.
Bó ṣe wà yìí ṣe ó dáa, kò sí pé ẹnìkan ń fẹ̀mí ẹ̀ wéwu pé bóyá ẹnìkan ń ṣe rẹ̀ léṣe. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
Torí ní gbogbo Lagos State yìí, ó dà pé ibà yìí òun ló delicacy jù. Ṣe ní pé wọ́n sì parí ẹ̀tàn sí i, a sì bẹ̀rẹ̀ sí í gùn. Torí kò rọrùn láti gbàgbà yẹn, ṣùgbọ́n eléyìí wọ́n ṣe dáadáa. Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run máa fún wọn ṣe.
Lákòótán, wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti tètè parí rẹ̀ kí lílọ àti bíbọ̀ àwọn lórí afárá yìí kó túbọ̀ lè rọrùn ju tàtẹ̀yìnwá. Kò jẹ́ bí àwọn ènìyàn ṣe ń gòkè tí wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí afárá tuntun eléyìí tí gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé ń ṣe lọ́wọ́ ní ojú náà láti dènà ìjàmbá bí ọkọ̀ ṣe ń gbà àwọn ènìyàn ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn, pàápàá ní ibùdókọ̀ Bágà. Ṣògorẹ́nìkejì ló jábọ̀ ìròyìn fún tẹlifíṣàn Orísun.